Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bóun mi máa fòyìnbó kọrin o. Bóun mi máa fòyìnbó kọrin. Tiwa yàtọ̀ sálárì wẹ́wẹ́. Tó bá jẹ́ tóní Gẹ̀ẹ́sì ni. Tó bá jẹ́ tóní Gẹ̀ẹ́sì ni. Tí mo bá fòyìnbó kọrin, àwọn ilé ìyàpọ̀ sí wẹ́wẹ́ kọ́ Gẹ̀ẹ́sì o. Àyìnlá rẹ̀.
Àjèjì bọ́ nílẹ̀ ìlú kí ló ṣe jẹ́?
Àwọn arúgbó ló ń fẹ́ bí ọba.
Ìsọ̀yìn àtọ̀kọ́ nílé gbélé.
Arúgbó pẹ̀lú tó bá jẹlẹ̀, ẹni tí ò rà ní ó san, a ó padà sábúlé ní. Ọmọ tó bá sábà dùn ún la ò fi mọ òwe.
Àjọ ń rìn wá kan ò lè dákọ́ lójú wa o.
Ìyá mọ́ká ìyàlá ó fi bá wọn lórí.
Ọmọ àtọ̀hún rìn wá kan ò lè dákọ́ lójú wa.
Ibi ọmọ bá ìlà ó fi bá wọn lórí.
Èkúté ò lè bọ́ bíbí ṣe pọ̀.
Ọ̀rọ̀ máa ń jà bí akitiyan àríkà ò. Lóyún ní ìjẹ̀kọ́ tó ní ẹgbẹ́jẹ́ ìdàrọ́ bá ìgbà. Ìlà jìjì ó di bọ́mọ nílé. Ìgbà abẹ́rẹ́ la fi jòkó nílé orin. Ìgbà abẹ́rẹ́ la fi jòkó nílé orin. Àwọn ọ̀yá mi.
Ó dìde o, káàbọ̀, ó dìde o, káàbọ̀, ó dìde o, káàbọ̀. Ọkọ mi o, ará Ọ̀tà, ìgbọ́mọdé, àbèrè, ọmọ onímọ̀ fún àìsíná, ọmọ ẹlẹ́sọ̀ ànádò, ọmọ amújẹmúra, ọmọ amújẹmúta, ọmọ amẹ́lẹ́jì, ọmọ amújẹmúta, ọmọ bọ́lọ́gbọ́lọ́gbọ́ ọmọ burúkú bá ọmọ ọbẹ̀ o, kò jẹ́ kó ní ọmọ àwọn onífẹsẹ̀ tó lè olúwa ní fẹsẹ̀ ọmọ ní wọ́n fẹ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.